Ijola in Kabba-Bunu Local Government Area of Kogi State was a beehive of activities as residents and guests from far and near converged on the compound of late Pa Gabriel Ayodele Aledare to bid farewell to the nonagenarian who went to rest at the ripe age of 91. It was indeed a glorious homecoming worth celebrating, loved by many for his kind and humorous dispositions. It was no surprise as the wake held at his Kabba residence attracted people from all walks of life.
Ọba ni yóò máa jẹ́. Ọba ni yóò máa jẹ́. Ọba ni yóò máa jẹ́.
Present at the wake was the Catholic Bishop of Lokoja Diocese, Most Reverend Martin Olorunmolu.
Ayo Aledare. I knew him personally for 4 full years when I was in Kabba here as the parish priest from 1982 to 1986. He was a very calm man, very committed and very cheerful. I remember every time I would go to him at his workshop at Aofin there, he will always welcome me very happily and very cheerfully. And I have known him to be a committed man, a good man. So after some time, of course, work took me to other places, so we were no more seeing regularly. But I was hearing of him more from his sons. And incidentally now, God has called him. But he lived a fulfilled life, a committed life, a happy life, very hardworking man, a very good and well-known carpenter. Everybody knew in the society here, in Kabba here, they knew him very well. So we pray for his peaceful repose. We pray for the children that God will bless them and that they will be able to follow the good example of their father, a good example of faith, seriousness with God in the church, good example of being good to people around them, being good family man, and being honest and sincere. That's my prayer for them.
My father has four wives, so I don't know how he managed all of them, that there is no crisis. Even throughout the burial now, there is no crisis. Everybody were all together. So I want to ask him that question, that how can you manage four wives without problem, without any issue? I really miss him, and I will continue to miss him because there is a lot. I think we are all 20-something in number. Hardly you cannot see any tout among us. So I really appreciate him for how he trained us. So, and I pray to God that I be able to Do the same thing to my own children.
2022, the body of Pa Aledare arrived at the Sacred Heart Catholic Church, Kabba. A devout Christian of the Roman Catholic faith, Pa Gabriel spent his life faithfully and committedly to God. Until his passage, he belonged to St. Patrick's Society. The funeral mass was well attended as tributes were paid to him for his good life. In a homily delivered by the parish priest, Reverend Father Joseph Tolorunshaba, the congregants were admonished to spend their times on earth wisely by serving God, as everyone will give account of his life in the hereafter.
That is it. In the people that are there,
There was a moment of gratitude as the children of the deceased filed out for thanksgiving and prayers.
Orúkọ Jésù. A dúpẹ́ mú oore ọ̀fẹ́ ilé wọ̀ mú ọmọ bàbá àti ìdílé wọn ìwọ̀n mú ṣètò ìsìnkú bàbá. Àmọ́ ọjọ́ fẹ́ kó gba ọpẹ́ wọn lórúkọ Jésù. Ọ̀pọ̀ kọ́lẹ̀ ìwájú rẹ mú ìbùkún rẹ ọ̀gbára gbogbo ní ìbùkún Ọlọ́run á jẹ́ ti lórúkọ Jésù. Àánú Ọlọ́run á jẹ́ ti lórúkọ Jésù. Ẹ ti náwó àti fi bàbá dáadáa, Ọlọ́run á pèsè lórúkọ Jésù. Iṣẹ́ yẹn á ní ìbàjẹ́ lórúkọ Jésù. Ọmọ èrò rere nínú ẹ̀ kí á ṣiṣẹ́ ní lórúkọ Jésù. Pèsè fi bàbá ẹ̀yin náà àdágbà lórúkọ Jésù. Ọmọ akọ́dún ní lórúkọ Jésù. Ẹ ti rálé ara sókù oko kíkún ẹ̀mẹ́rẹ́ padà àdìdí láyọ̀ lórúkọ Jésù. Iṣẹ́ yẹn á fẹ́ dàgbà lórúkọ Jésù. Àgbàdo gbogbo ọmọ tẹ́lẹ̀ ń rálé mú ìsìnkú yìí. Ìbùkún Ọlọ́run àti àánú rẹ̀ àti ààbò rẹ̀ yá jẹ́ ti gbogbo wọn lórúkọ Jésù. Gbogbo eléyìí ká tọrọ nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Kí Olúwa wà pẹ̀lú yín. Kí Ọlọ́run.
Born into the royal family of Ilajo clan in 1931, Pa Gabriel was one of the pioneer professionals in general carpentry and joinery, particularly in Kabba Town and the entire Kabba division of the defunct Kwara State, a profession he ranked as one of the best. After 91 years of what was indeed a glorious life, his body arrived at his compound for interment.
Nínú ìjọba rẹ, ìwọ tí ó wà tí ó sì jọba láé láéláé.
Ìwọ yóò sì padà sí erùpẹ̀ ilẹ̀, ṣùgbọ́n Olúwa yóò gbé ọ dìde ní ọjọ́ ìkẹyìn.
Gone, but not forgotten. Friends, relations, and guests at the reception reflected on his good life, generosity, and sense of humor.
Má jẹ́ kó lọ ohun tó ń bàjẹ́ lọ́rùn ni kó máa bá wọn jẹ́ o. Ikú pa Ayọ̀délé. Ó dàbọ̀, ó dàárọ̀. Ayọ̀ ayọ̀ dé, ayọ̀ ayọ̀ dé o.
Our father, Pa Gabriel Ayodele Aledare, while he was here with us, was a compassionate man, generous to a fault. Indeed, there are occasions he will farm for people and harvest for them. It's little wonder that he's having this kind of crowd. Indeed, he touched lives, and many are of the mind that they prefer him rather being with us here. But who are we? Death is the ultimate. The many people you hear, most have passed through him, and he has touched them one way or the other, either personally or through their relations. Indeed, it is a great loss to everyone. Thank you.
In fact, I don't even know what to say. Whenever he comes to my house, he will be like, "Iye Queen, I'm going to the farm. Give me money for fuel." I'm like, "Papa, I don't have money." He will say, "Just go inside, go and look for money for me." Or at times, he will just come to the shop and say, "Iye Queen, dídí rẹ yẹn, ó yá bá mi ṣe." A lot of things I'm going to miss about him. Baba, he's a kind-hearted man. He's jovial, and he knows a lot about Bible.
I miss him about the Bible story, teach us how to maintain life.
I even call him a father-in-law. He's my father because he's a man, he's a kind man. Because since I've known this man, he took me as a daughter. He didn't behave to me like maybe I'm a daughter-in-law to him. He's my father, and I so much love him.
And he also cared for me and my children. I miss his joke because he normally calls me his girlfriend. So he's my boyfriend. So I so much miss him.
Because what I see is a celebration of life. The Aledares will have every reason to give thanks to God. And God will continue to keep them together, that his departure will be birth a new thing in that family. Long life. He lived above 90 years. And that every one of them will even surpass that in sound health. And the Lord will build their father and consciously guide them through life. Thank you.
Láàrin ìlú, láàrin ẹbí, àtàdúgbò àga onílẹ̀kàkọ́ Joseph Ọmọnìyàn Aledare.
His jokes and makes us laugh.
We want to thank God for the life of Baba. You can now see there's so much talk we have seen that everybody, I pray Baba is for everybody. He's a loving man and he's a disciplined man. We love him. So we thank God for his life. I don't have much to say that we thank God for the life of Baba because he embraced everybody. He loved everybody. You can see.
Olúwa dára sí mi gangan. Olúwa dára mo kí ẹ kí ẹ. Òbí olùlànà lànà fún ẹ. Òjíṣẹ́ Ọlọ́run olùlànà lànà fún ẹ. Kíákíá bàbá mi yóò lànà. Ẹ̀jọ̀ wérewére bàbá mi yóò lànà. Dára kíákíá bàbá rẹ̀ yóò lànà. Wérewére bàbá rẹ̀ yóò lànà. Dára kò ṣe é pa kó padà lọ jíṣẹ́. Kò ṣe é pa kó padà lọ jíṣẹ́. Ṣàlàyé ni wọ́n mọ̀ ṣàfẹ́rí náà. Gbogbo ìgbà tí mo bá ti wọ ṣe ìyanu rẹ̀. Gbogbo ìgbà ni mo bá mi wá. Ọ́fíìsà yọ̀mí. Gbogbo ìgbà láyé ní ọmọ sọ fẹ́ rí rẹ̀. Gbogbo ìgbà tí mo bá ti wọ iṣẹ́ ìyanu rẹ̀. Gbogbo ìgbà yẹn lọ pẹ́ mi yẹn máa ń pọ̀ sí. Officer, he makes you wonder. I wonder. Officer Yomi. Oyin biribiri oyin kọ́. Màlẹ́kà tó lọ mí, màlẹ́kà tó gbára mi.
Ẹ jẹ́ kí màmá Florence kò súnmọ́ mi ẹjọ́. Màmí Táyé lolú, ẹni máa bí ìbejì aṣọ.